Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olùwòran wa lóde àgbáláyé, síkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Abala ọ̀rọ̀ tó kàn ẹ̀yin aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n náà ni aráríwọ̀ yìí. Bá a ti wí fún yín lẹ́ẹ̀kan wípé àwọn àlejò pàtàkì, àwọn lámẹ̀tọ́ láàrin ìlú láwùjọ náà ni agbàlálejò lórí ètò lónìí. Mercy ọmọ Ọdúnládé ó ti jáde lọ, ó ti lọ kó àwọn àlejò wa wọlé. Ó dáa, ẹ jẹ́ kí a máa tẹ̀ sọ́wọ́ wájú, ká máa ṣe àfihàn àwọn àlejò wa fún gbogbo ẹ̀yin aráàlú. Ẹni àkọ́kọ́ ni Comrade Ayọ̀délé Olúgbénga Àjífowókẹ́, ọ̀kan nínú àwọn ọ̀gá àgbà láàrin àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ NURTW ní ìlú Ondo ẹni wọ́n. Bàbá wa, a kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Àtọkùn, ẹ kú kalẹ̀ o. Ṣé dáadáa la bá yín o?
Àdúpẹ́.
Ẹ kú iṣẹ́ Olúwa o.
Ẹ ṣeun bàbá.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín, ẹ ṣeun, ẹ káàbọ̀. Ojú wọn lẹ́tí rí wọn. Ẹnì kejì ẹni ajínrere Ayọ̀délé Ezekiel Adékàlù. Bàbá wa, a kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣeun ẹ̀yin atọ́kùn, a kí yín pé ẹ kú iṣẹ́ o. Ẹ bẹ́ẹ̀ tí ń làkàkà pé kí ìlú kó lè dáa, Ọlọ́run àtúwáyé tìrí náà ṣe.
Àmín.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣe, ojú òní tì yín. Ẹ̀rẹ́ ẹ̀gbọ́n wọ́n ní àgbàkè wà lọ́jà kiri ọmọ tuntun kó wọ́. Ó dáa, ká má bàa òpó lọ ilé olóró, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pọ̀pọ̀lọ́. Ẹ jẹ́ ká máa kọjá lọ sínú kókó tòní níta pè ní ìjàmbá ojú pópó lópin ọdún. Bí ẹ̀yin èèyàn tí ń gbọ́ wa láàrin ìlú bẹ́ẹ̀ ti mọ̀ wípé gbogbo ọjọ́, gbogbo àkókò, kò sí ìgbà kan tí ìjàmbá tí ì ṣẹlẹ̀ lójú pópó, pàápàá jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n ìjàmbá ojú pópó ti òpin ọdún, ó jẹ́ ní tí àwọn èèyàn, ẹ̀yìn aráàlú, tí àwọn èèyàn tí ń bẹ láwùjọ tí wọ́n ń fi ọkàn sí, tí wọ́n ń fi yè sí, ẹni aṣègbè àwọn onímọ̀ wá kán bá pẹ̀kẹ́lu ẹni tí ń ṣokùnfà àwọn ìjàmbá lójú pópó lópin ọdún. Nkálukú ẹni tó bá ti di àkókò oṣù 4 tó gbẹ̀yìn ọdún, kálukú ni ó máa wá rawọ́ ẹ̀bẹ̀ tí wọ́n máa wọlé àdúrà sọ́lọ́run ọ̀run pé Olúwa ọmọ ṣàánú wa o, ọdún tí ń lọ sópin o, má jẹ́ kí ọdún kó wa mẹ́rù lọ o. Ó dáa, àwọn onímọ̀ ń bẹ nílé agbára pẹ̀lú wa bẹ́ẹ̀ ti rí wọn. Ẹ jẹ́ ká máa tàkòtò ìbéèrè ọ̀hún sí wọn lọ́lọ́kan òjọ̀kan. Bàbá wa kọ́mírèdì, ìjàmbá ojú pópó tí ń ṣẹlẹ̀ lópin ọdún, ǹjẹ́ kí lẹ rò pé ó lè jẹ́ okùnfà rẹ̀?
Ẹ ṣé atọ́kùn. Ẹ lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin aráalé tẹ́ ń gbọ́ wa. Gẹ́gẹ́ bí ìbéèrè tí atọ́kùn tí wọ́n béèrè pé kí ló lè ṣe okùnfà ìjàmbá, pàápàá ní àkókò òpin ọdún. Olótùú, àwọn tó ń fà á náà ó póríṣiríṣi. Ó póríṣiríṣi. Èkíní níbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwa awakọ̀, tá a bá ń sọ̀rọ̀ nípa awakọ̀, kì í ṣe awakọ̀ èrò nìkan ni awakọ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní oore ọ̀fẹ́ láti gbá, òyìnbó ń pè ní steering, atọ́nà ọkọ̀, ẹnikẹ́ni tó bá ti lóore ọ̀fẹ́ láti gbá steering mú, awakọ̀ ni.
àwọn ajígbárin mú.
Ṣùgbọ́n wọ́n wá pín sí méjì ni. Àwọn kan wà, à ń pè wọ́n ní private, à ń pè àwọn kan ní commercial. Àwọn tó jẹ́ private yẹn lẹni tó ń wa mọ́tò ara ẹ̀, tó ní káà ara ẹ̀. So irú àwọn yẹn náà, awakọ̀ ni wọ́n. Àwa tá a dẹ̀ tún jẹ́ commercial, àwa là ń ṣe Tá a ṣe akérò, bóyá láti ìlú kan síbi mìíràn, àbí bóyá ìgboro, àbí bákan náà ìletò sí ìletò.
Ẹ̀yin lẹ ń fi iṣẹ́ ọkọ̀ wíwà ṣiṣẹ́ jẹun.
Àwa la fi ṣiṣẹ́ jẹun. So àwa náà là ń pè ní commercial driver, so tóyìnbó ń pè ní transporter. So gẹ́gẹ́ bí àkókò ọdún, àti driver o àti àwọn aráàlú o, gbogbo wa là ń ní ìfọkànsí pé ọdún ti dé, ọdún ti dé, ọdún ti dé. Ọdún tó dé yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn a máa fi ìtara àbí ohun tá a fẹ́ lákòókò ọdún, a máa fi sọ́kàn rìnrìn àjò. Bó ti ń ṣẹlẹ̀ sí commercial driver, bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ sí àwọn private drivers. Ìyẹn ìkíní. Èkejì, àìbọ̀wọ̀ fófin, àìpa òfin mọ́, òun ló ń fa kí ìfẹ́ ti ara ẹni kó máa lékè, òun lélẹ̀ máa yọrí sí ìjàmbá. Kí ni mo fẹ́ fàyọ nípa ẹ̀ ni pé òfin ó wà fún gbogbo ẹni tó ń lo ojú pópó. Tí mọ́tò bá ń bọ̀ láti apá ọ̀tún tó fẹ́ yà sápá òsì, ẹni tó ń bọ̀ láti apá ọ̀tún, pàápàá tó bá jẹ́ a máa ń pè kàn ní roundabout, ẹni tó ń bọ̀ tó ń yí roundabout lọ́wọ́, òun ló lọ́nà.
Ẹ o. lójú ọ̀nà olóbìrìpó.
Ẹni tó bá ń bọ̀ látọ̀nà míì, ó yẹ kó dúró fún, kó jẹ́ kí ẹni tó ń yí roundabout kó yí kó kọjá kó lọ. Ṣùgbọ́n nígbà tí ẹni tó ń wa mọ́tò bọ̀ tí ò ní òye nípa traffic code, ṣe mọ̀ pé a máa bá dùn ọ̀nà, dídùn ọ̀nà àyọrí sí ìjàmbá. Ìyẹn ìkíní. Ìkejì, ara àwọn tó ń gun ọ̀kadà, ara ẹ̀ náà ni. Eré àsápajúdé, ara ẹ̀ náà ni. Àìfẹ́ ní pé àbóyá ẹlòmíì ó mà tún bọ̀, torí gbogbo wa làjọ ń lójú pópó.
Àtọ́nímọ̀rúwá.
Àtọ́ní ọlọ́kadà, àtọ́nímọ̀rúwá, àtẹni tó ń fẹsẹ̀ rìn. Ṣùgbọ́n tí ìkọ́kọ̀sókè wa tó bá mọ níwọ̀n, a ó rí i pé ìjàmbá dínkù. Ṣùgbọ́n a fọkànbalẹ̀, atọ́kùn, a fi ara balẹ̀, àti pé àwa tí à ń wa mọ́tò, a ò gbàgbọ́ wípé kì í ṣàwa nìkan là ń lo ọ̀nà, àwọn tó ń fẹsẹ̀ rìn lo ọ̀nà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn tó ń gọ̀kadà wọ́n lo ọ̀nà. So ṣùgbọ́n gbàtà bá ti gbé mọ́tò sọ́nà, ká ṣáà máa tẹ̀ná, ká ṣáà máa sáré. Gbogbo eléyìí ó yọrí sí ìjàmbá lójú pópó. Àwọn ọ̀nà míì wà tó jẹ́ pé ẹlẹ́sẹ̀ ó fẹ́ kọjá, tó yẹ kí ẹni tó ń wa mọ́tò bọ̀, ó yẹ kó slow down, kó jẹ́ kí àwọn ẹlẹ́sẹ̀ kọjá. Wọn à ní fẹ́ bìkítà. Àwọn pópó kan wà tó jẹ́ pé ọmọléèwé pàápàá tán bá jáde bóyá láago 2 lọ́sàn-án àbáago 3, ibi tí ìjọba ṣe fún wọn pé kán ti máa gbà kọjá, nígbà tó wọn bá ní sùúrù, òun ló ń fa ìjàmbá lójú pópó. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, olótù.
Ẹ ṣé bàbá wa. Ẹ jẹ́ kí n kọjá lọ sọ́dọ̀ ajínrere. Ẹ gbọ́ bí comrade bọ́n ti ṣe ọ̀rọ̀ lálàyé àwọn ìjàmbá ojú pópó, pàápàá jùlọ ní òpin ọdún báyìí. Kí lẹ lérò pé ó ń ṣokùnfà rẹ̀?
Ẹ ṣe atọ́kùn. Ẹ ṣe rí, wọ́n ti sọ̀rọ̀, màá kàn fi kún ọ̀rọ̀ tí wọ́n ti sọ ni. Gbogbo tí wọ́n sọ yẹn òótọ́ ni. Tá a bá ní ìjàmbá lójú pópó, ó ní ṣe pẹ̀lú bí ọkọ̀ méjì forí gbára wọn, àbí kí ọkọ̀ kọlu òpó iná, àbí kó kọlu nǹkan. Ó lè má jẹ́ èèyàn gan, ó lè jẹ́ pé ọkọ̀ yìí ló máa ní ìfarapa, àbí kí ọkọ̀ kọlu èèyàn. Ìgbà míì ó lè yọrí sí kú, àbí kó yọrí sí ìjàmbá, kéèyàn ní ìfarapa. Ohun tó ń fà ó pọ̀. Omi yàtọ̀ sí èyí tí wọ́n ti mẹ́nu bà ní ọtí àmupara.
Ọtí àmupara.
Bẹ́ẹ̀ ni, nígbà tí èèyàn bá ń wakọ̀ tó ti mọtí, iṣẹ́ tó rán ọtí, ọtí á jíṣẹ́. Ó ti da nǹkan sáyà, ó wá dójú pópó. Téèyàn bá tẹ̀, tó bá dé àyè kan, kò ní mọ̀ bóyá kò lè ọpọlọ ò lè sọ tààrà bóyá eré tí mò ń sá yìí, bóyá ó pọ̀ jù àbí ó pọ̀ jù. Bátẹ́gùn bá ṣe ń fẹ́ sí ọlọ́tín láàrò pé a kà máa lọ́n tiẹ̀ ní yá yá yá. Àwọn tó bá ń wò lójú pópó lámà pé eré ti pọ̀ jù. Làákàyè yẹn ò ní ṣiṣẹ́ dáadáa mọ́. Tó bá débi tó yẹ kó ti ní sùúrù gan fẹ́ nìkan, báwọn ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, kò ní fẹ́ ní sùúrù mọ́. Ọtí yẹn ó ti gbà ṣàkóso làákàyè ẹ̀. Mímu tí wakọ̀, ó máa ń fa ìjàmbá lójú pópó. Òmíì ni pé kéèyàn kó ní àkókáyà ayé. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan bí ọdún ṣe ń parí lọ yìí, ẹ̀yin mo ti gba owó kan o, mo gbọ́dọ̀ dá padà o.
Gbogbo iṣẹ́ tá a fẹ́ ṣe láti January, tá a ṣe láti January, nígbà tó ti dé October, oṣù kẹsàn-án, September gan, a fẹ́ pa gbogbo owó yẹn láàrin oṣù 4 yẹn lápapọ̀. Bí alájọ tá à ń dá, bóyá a gba mọ́tò ní hire purchase, a fẹ́ sanwó ẹ̀ padà. Wàhálà yẹn wá wà lọ́kàn wa pé àkókò tẹ́wọ̀n èrò máa ń pọ̀ rèé o, ẹ jẹ́ á ṣiṣẹ́ o. Èèyàn bẹ̀ sí ní ṣe làálàá, ó bẹ̀ sí ní sáré àsápajúdé. Oko tó yẹ kó o lọ àbí ìrìn àjò tó yẹ kó o lọ, bóyá ẹ̀ẹ̀kan lójúmọ́ àbí ẹ̀ẹ̀mejì lójúmọ́, ó fẹ́ lọ ẹ̀ẹ̀mẹ́fà. Bó ṣe ń kó di ya, o ṣe ń dàálẹ̀, o tún sáré bọ̀ ya. Èèyàn ò ní bìkítà fún gbogbo òfin ojú pópó tí ẹnìkan lá wà lọ́kàn ẹ̀, bó ṣe máa rówó yẹn nìkan la máa sáré ní. Ó ti gbàgbé wípé bó bá ṣe gbà á, ibi tó ń fẹ́ lọ yẹn, òun ò ní lè lọ mọ́. Nítorí náà, àkókáyà ayé ó tún máa ń fà á. Ohun míì tuntun máa ń fà á ní ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀. Ṣe rí fóònù tí Ọlọ́run fún wa ní ìyọ̀ǹda láti máa lò yìí, àǹfààní ńlá ló jẹ́ fún wa. Ṣùgbọ́n tá a bá ti ń wakọ̀, tá a bá ń lò ó, ó lè fa ìjàmbá lójú pópó. Nígbà tí èèyàn bá ẹlòmíì gan tó máa ń ṣàṣejù, kì í ṣe pé ó kàn ń gbé fóònù nìkan, á tún máa tẹ mẹ́sẹ̀gì lórí aré. Mo ti wọ mọ́tò kan rí, a lọ lójú ọ̀nà pópó, ẹni ẹ̀dẹ̀ ń sáré, ó dẹ̀ ń wá nọ́mbà ẹni tó fẹ́ pè. Ibi tí mo jókòó sí, ara mi ń bù máa sọ pé, "Ah, ọkùnrin mọ́mọ́ dà wá sínú igbó." Gbàtẹ́ mo ní, "Ẹjọ́ awakọ̀, ẹ jẹ́ n bá yín wá nọ́mbà yẹn," torí kò tiẹ̀ fẹ́ dúró, ó dẹ̀ fẹ́ pe ẹni yẹn. Ìgbà míì wọ́n fún awakọ̀ ní message, "Ẹ bá deliver message yìí o." Ó wá fẹ́ pe ẹni yẹn pé mo ti débi báyìí báyìí, wá pàdé mi o. Wọ́n dẹ̀ ṣẹ̀ wá ń wá message yẹn lórí aré. O ò lè wo wájú kó tún máa wo orí fóònù.
Fóònù.
Ìgbà míì wà tó yẹ pé kòtò kan tó wà wájú yẹn lè mọ́ tètè mọ̀, àbí mọ́tò tó ń bẹ wájú yẹn ó ti gbẹ́sẹ̀ lé ìjánu ọkọ̀, èyí dẹ̀ ń bá eré bọ̀, ó dẹ̀ ti gbójú kó tíyàn tó gbójú sókè láàrin ìṣẹ́jú kan yẹn, nǹkan kan lè ṣẹlẹ̀. So lílo ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ lójú pópó, ó lè fa ìjàmbá ọkọ̀. Àbí ẹni tó ṣe ra ọkọ̀ tuntun, Ṣe mọ̀ pé ìpèsè Ọlọ́run ni, ohun tó dẹ̀ dáa ni.
No. Bẹ́ẹ̀ni.
Bọ́n mo ṣe ra ọkọ̀ yìí, ìrònú ti wá ni pé mo fẹ́ gbọ́ṣẹ́ wò. Ẹ jẹ́ ń gbọ́ṣẹ́ ọkọ̀ yìí wò. Ó wá dórí ó dórí.
Bóyá yóò rìn àbí ò ní rìn.
Bí a kò ní rìn. Ó wá fẹ́ tẹ gbogbo orí speedo yẹn tẹ́lẹ̀ kan ṣoṣo. Ẹnìkan ti ẹ̀sọ́ nígbà tá a wà ní primary, mi mọ̀ bóyá òótọ́, nígbà tó wà ní kékeré ńgbà yẹn, ó ní driver daddy òun tó bá ti ń lọ sọ́nà Èkó, ó ní a wá gbé òkúta lórí tọ́tù wọn. Tó bá ti débi tí ó ti kó láàrin ìgboro tí ò sí kinní mọ́, bá ti dórí ẹ, ó láyé òkúta lé, ó láwọn ará fẹ̀yìntì bá mo. Ah, gbà tí mi bẹ̀rẹ̀ sí ní wa ọkọ̀ tí mo gbé mọ́ pé báwo lèèyàn ṣe lè wà aláìnírònú bẹ́ẹ̀ yẹn, kó gbé òkúta lórí ohun tó kàn fi ń sáré, kó kàn máa kó ṣáà máa lọ ṣáá. Ẹni tí ló lè ṣẹlẹ̀ pé mo fẹ́ gbọ́ṣẹ́ ọkọ̀ yìí wò, ó léwu gidigidi. Ohun míì tó tún máa ń fa ìjàmbá ọkọ̀ ni wípé téèyàn bá rin ọ̀nà tí ò tí ì rìn rí, gbogbo ọ̀nà kọ́ lèèyàn mọ̀.
Ọ̀nà téèyàn ò tí ì wakọ̀ dé rí.
Téèyàn wakọ̀ dé rí, èèyàn mọjú ọ̀nà yẹn dáadáa, ó tún wá ń kánjú. Mo pójú ọ̀nà yìí ò mọ́, òun sáwọ kọ́nà, òun sáwọ kòtò, òun sáwọ gegele, ó ṣe kó ní ìjàmbá nínú. Ìgbà míì gan, ojú ọ̀nà téèyàn ti mọ̀ rí gan, gbà míì gan yẹn gbọ́dọ̀ kíyè sára. Ó ti mojú ọ̀nà kan rí, ṣùgbọ́n ohunkóhun lè ṣẹlẹ̀ lójú ọ̀nà tó dẹ̀ ní mọ̀. Gbà pẹ́ tí mo ti rí bí mo ti mọ̀ ó wá dé kọ́nà kan, tábà ti kó kọ́nà ìkan, ó mọ̀ bóyá mọ́tò kan ti bàjẹ́ sójú kọ́nà yẹn. Ìgbà míì gbé àwa ọmọ orílẹ̀-èdè dẹ̀ ṣe máa ṣe ń gbà míì, a kì í bìkítà lórí àwọn nǹkan míì. Bọ́kọ̀ bá ti bàjẹ́, tari pé ó bàjẹ́, ó ní ká tètè gbé ìgbésẹ̀ láti ṣe àwọn nǹkan kan, ká fi àmì sójú pópó. Ẹlòmíì ọkọ̀ á bàjẹ́ wákàtí kan, wọn ò dẹ̀ ní fi àmì kankan síbẹ̀, ò dẹ̀ ní mọ̀. Wọ́n lè sọ pé ó ti mọ̀nà, ó dẹ̀ sáré wọ kọ́nà, ó lọ pàdé mọ́tò lójijì. Téèyàn bá kíyèsára ń gbà míì, ẹlòmíì ó ti bárò kan bẹ́ẹ̀ pàdé rí, ibi tó ní kóun jáwọ́ sẹ́gbẹ̀ẹ́ títì, àwọn ẹni ẹlẹ́ni tó tún lọ dúró lẹ́gbẹ̀ẹ́ títì, gbogbo wọn ló lọ rọ́ọ̀lù mọ́lẹ̀ tó lè pa gbogbo wọn dànù.
Àmì orí pópó tẹ̀ ń sọ, ṣé bóyá kí tọkọ̀ bá takú, kéèyàn ò já ewé kó já sáàrin ọ̀nà, àbí kó gbé sí kọ̀ṣán, àbí irú àmì wo lẹ̀ ń sọ ń pa rẹ̀?
Ó dúró lébi tí mọ́tò bá bàjẹ́ sí. Ìgbà míì tí mọ́tò bá bàjẹ́ sí ibi tójú òká, tí ẹ̀ bá bọ́ sí kọ́nà, tàbá ẹ̀wọ̀n mi máa ń gbìyànjú, wọ́n lè lọ dúró síbi tí mọ́tò àti rí ẹ̀wọ̀n dáadáa.
Ẹ o.
Ẹnìkan lè já ewé dání ní yàjò yàjò yẹn láti máa fi ṣàmì pé ẹjọ́ ẹ ní sùúrù o, a máa ṣọwọ́ lẹ̀ báyìí, ẹjọ́ ẹ ní sùúrù o, nǹkan bẹ́ẹ̀ wájú o, nǹkan bẹ́ẹ̀ wájú o. Àwọn míì láti káwọn yẹn lè mọ̀. Àpẹẹrẹ lọ́dọ̀ wọn mi tó fi bẹ́ẹ̀ wọ́pọ̀ ni wípé wọ́n lè já ewé sẹ́gbẹ̀ẹ́ títì, ṣùgbọ́n àwọn míì wọ́n tún máa ń ṣì lò, wọ́n á lọ já sáàrin méjì títì. Tí ẹ máa lọ já sẹ́gbẹ̀ẹ́ títì, ẹni tó bá ti mọ̀ bá pé, ah, ewé wọn fi ń pàrokò sí mi ni pé nǹkan kan ṣẹlẹ̀ níwájú, torí sí kọ́ṣán lé ibi tó máa gbé sí, ó lè súnmọ́ mọ́tò. Nígbà tí ó bá dẹ̀ já lẹ́yìn lè má tètè rí. Bọ̀ tá a bá rìn sí ẹ̀yìn díẹ̀ dáadáa, tá a já ewé yẹn, tá a fi pàrokò, Àbí kẹ́nìkan lọ dúró síwájú tó ń juwọ́ lẹ̀ pé ẹjọ́ ẹni sùúrù o. Ìgbà míì gan wọn yẹn tó máa ti ń juwọ́ lẹ̀ gẹ́lẹ́ mi ò ní gbọ́. Ṣùgbọ́n ó dáa kéèyàn ṣe ju pé ká má ṣe lọ rárá. So tá a bá ṣe àpẹẹrẹ fáwọn èèyàn pé ọkọ̀ bàjẹ́ mi báyìí báyìí o, tá kì í pé kọ́kọ́ bàjẹ́ kí ẹni tó ní ọkọ̀ kó lọ fò sẹ́gbẹ̀ẹ́ títì, kó lọ máa sinmi lábẹ́ ibòji, kó lóun ti pe mẹkáníìkì. Ó yẹ kó ro ti àwọn tó ń bọ̀ mọ́ tiẹ̀ pé àwọn yẹlé máa mọ̀ pé ọkọ̀ bàjẹ́ sí ojú pópó yìí, kárẹ̀ máa sáré bọ̀. So tá a bá ti ṣe àpẹẹrẹ yẹn, ó lè fa ìjàmbá ní ojú pópó.
Lójú pópó.
Ohun míì tó tún lè fa ìjàmbá ni nígbà míì awakọ̀ gan kìí ṣe pé ó sáré jù, kò dẹ̀ kọjá àyè ẹ̀, kò lo fóònù. Ṣùgbọ́n nígbà míì ẹ̀yà ara ọkọ̀ lè ṣàdédé sọṣẹ́lẹ̀ lójijì.
Ẹ̀ẹ́, páàtì ọkọ̀.
Ó lè ṣàdédé sọṣẹ́lẹ̀ lójijì. Fún àpẹẹrẹ, kéèyàn máa lọ kí táyà ṣàdédé fò yọ lórí motion. Mo ti rí ibi tí táyà ti fò lọ rí tó dẹ̀ lọ bá ẹni tó ń lọ jẹ́jẹ́ tiẹ̀, tó dẹ̀ pa ẹni yẹn. Ṣe pé tá a bá fẹ́ kúrò lé, ó yẹ kéèyàn ṣe kókó wo táyà dáadáa, ká tó wo àwọn èdè yẹn.
Elédùmarè.
Arígbà mi tó yẹ pé ìdè tó de táyà ó lè jẹ́ márùn-ún, bóyá mẹ́ta ló lè ṣiṣẹ́ mbẹ̀. Adẹ̀ ń rìnrìn àjò, adẹ̀ ń lò ó, à ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run kó wa yọ, à ń ṣe ń kó wa yọ. Ọlọ́run má jẹ́ ká lọ rí àgbákò lọ́jọ́ kan.
Àmín Elédùmarè.
Àmín. Àmín, àmín, àmín.
So nígbà míì tí táyà bá ṣàdédé fòyọ lójijì, àtẹni tí ó wà lẹ́gbẹ̀ẹ́ títì, àtẹni tó wa mọ́tò gan lọ, inú ewu lọ méjèèjì wà. So nígbà míì àbí wíyẹn tó ṣàdédé wa ọkọ̀ lọ tí ìjánu ọkọ̀ ṣàdédé sọṣẹ́lẹ̀, tó ṣọṣẹ́lẹ̀. Mo ti wa ọkọ̀ kan bẹ́ẹ̀ rí, àṣẹ ìkíní brake oil òun ló ti tán.
Ẹ wò.
Mo ṣà èmi kọ́ mo ní ọkọ̀ yẹn, mo gbà wà lọ́wọ́ ẹnìkan ni. Àdé lọ lálẹ́, mo ṣàrí pé ọkọ̀ yìí ló ń ṣe páfi. Ọlọ́run ló kó wa yọ. Mo ṣàfọgbọ́n lọ díẹ̀ díẹ̀ tá a fi ríbi tá a lè ríbi dúró.
Torí pé ẹ kíyèsí pé ìjánu ọkọ̀ yìí ti tán.
Mo ti kíyèsí pé kò ṣe dáadáa. Mo dẹ̀ ti rẹ́ni tó sọ orú nǹkan tó ṣe mí yẹn rí fún dráìvà kan tó ṣe pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n rìnrìn àjò ní kí ló ṣẹlẹ̀, ó dẹ̀ rọra ṣíkí, ó dẹ̀ rọra bomi sí ibi tí kinní wà, ó dẹ̀ bomi sí dípò kó tó múra máa lọ díẹ̀ díẹ̀, ṣe ló tún ba eré lọ burúkú burúkú. Ó ti ń ṣe bẹ́ẹ̀, òun mú jẹ, ọjọ́ kan náà ló máa fẹ́ẹ̀lì téèyàn ní rí mú jẹ. So nígbà míì àwọn ẹ̀yà ara ọkọ̀ ó lè sọṣẹ́lẹ̀. Ṣe bẹ́ẹ̀ ẹ́ńjìn ni, ẹ́ńjìn tá à ń lò ní ohun tá à ń lò wọ̀nyí, ìgbà míì wà tó pé ibòmíì á ti máa dẹ̀ díẹ̀ díẹ̀ téèyàn ò ní mà. So tó bá sọṣẹ́lẹ̀, tẹ́rẹ́ ò bá pọ̀ jù, táríyàn ò bá pọ̀ jù, Ọlọ́run lè bá wa ṣe kó mọ wọn bá. Ṣùgbọ́n tó bá ti pọ̀ jù, àtẹni tó lọ lẹ́gbẹ̀ẹ́ títì o, àtẹni tó wà nínú mọ́tò o, ó léwu fáwọn méjèèjì. So ohun tó tún fa ìjàmbá ọkọ̀ lọ́nà míì ni àìdára ojú pópó. Yes, àìdára ojú pópó ó máa ń fa ìjàmbá ọkọ̀. Tẹ́ bá wo àwa tí à ń wa ọkọ̀ àti àwọn tó fi ń ṣiṣẹ́ ṣe àtàwọn tá ní àdánimọ́tò tiwa, ẹ ṣàkíyèsí pé ìjọba ní ká máa gba ìwé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ pé ṣé ọkọ̀ tó ń lò yìí, ṣé ó dáa láti rìn lójú pópó? Tọkọ̀ ẹ bá ṣe yíyẹ tó ṣe rẹ́gẹ̀rẹ́gẹ́, tó bá yẹ pé ibi tó fi ń wà dáadáa ni, àwọn ọkọ̀ kan wà tó pé wọ́n ní kò yẹ láti rìn lójú pópó.
Tí wọ́n ti lọ́wọ́ fúro dùn mọ́.
Pé eléyìí máa rìn lójú pópó mọ́, bóyá kó máa lọ sọ́nà oko kan
Tó ti kún wọn.
Tí ò yẹ kó rìn lójú pópó, pé ọkọ̀ yóò dáa. Bí kí iwájú ọkọ̀ kọjú síbì kan, kí ìbàdí ọkọ̀ kọjú síbòmíì. Àwọn ọkọ̀ tó ti dàgbà tó yẹ pé bóyá ọ̀nà kó ló yẹ kó ti máa ṣẹ́kọ̀ọ́ ìkórìn láàrin ìgboro mọ́. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ìjọba, ó yẹ káwa náà máa fún ìjọba, ká máa pèjọba lẹ́jọ́. Nígbà tí mo bá ra ọkọ̀ tọkọ̀ mi dáa, mo gbàwé ẹni ó ṣe é rìn lójú pópó, ọkọ̀ yìí ó dáa, ṣùgbọ́n ojú ọ̀nà tẹ́ ẹ̀ ṣe ló ba ọkọ̀ mi jẹ́.
Ojú títì.
Ojú títì lọ́pọ̀lọpọ̀ ìgbà ló máa ń fa jàǹbá fáwọn awakọ̀. Awakọ̀ mi ò mutí, jẹ́jẹ́ tiẹ̀ ló ń lọ. Ó dẹ̀ ti rìn bẹ̀rẹ̀ dáadáa tó kò mọ̀ pé kòtò tuntun wà láàrin àwọn tó gba kọ́ńtíráàtì wọn náà, wọ́n ti ṣe bẹ̀. Gbà tó tún máa padà rìnrìn àjò mẹ́bí ọ̀sẹ̀ tó tẹ̀lé, kòtò ti wà ńbẹ̀ kó dẹ́ mọ̀. Gbà tó máa rọ́ọ̀lù kòtò báyìí gbáà, táyà dẹ̀ fọ́ lójijì. Ó di pé Ọlọ́run rọ́mọ rẹ, ọkọ̀ bẹ́ẹ̀ sì ń tàkìtì lójú títì.
Mọ̀ ṣe o.
Olódùmarè.
Irú awakọ̀ bẹ́ẹ̀ yẹn, ó gbàwé ìwé pé mọ́tò ò dáa, ojú ọ̀nà ò dáa. Lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn ìjọba wa ń kọjá ńbẹ̀ fún wọn ṣàtúnṣe sí.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn ìjọba ń kọjá ń bẹ̀.
Kọjá ńbẹ̀, wọn ṣàtúnṣe sí i.
Tí wọn dẹ̀ ṣe
So bójú ọ̀nà ọba dáa, ó lè ṣe àkóbá fún àwọn awakọ̀, ó sì lè fa ìjàmbá lójú pópó. Bákan náà, ohun míì tó tún máa ń fa ìjàmbá ojú ọ̀nà ni àwọn amòòkùnṣìkà. Àwọn amòòkùnṣìkà, ó lè jẹ́ àwọn tó fẹ́ jínigbé, ó lè jẹ́ àwọn ọlọ́ṣà. Wọ́n lè máa kógi dójú ọ̀nà.
Àwọn fìríǹdì ọ̀kẹ́.
Àwọn fìdí ọ̀kẹ́. Ẹ wúrú àwọn ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn tí àwọn ń fi iṣẹ́ ọkọ̀ ṣe, kágbà pé bóyá Èkó làwọn ń ná, wọ́n ti mọ ibi táwọn ọlọ́pàá ń dúró sí gbogbo.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ti kíyèsí. Ṣùgbọ́n lójijì wọ́n ṣàlàyé pé wọ́n débì kan pé ah, ìgbà wo la rí igi bí àrígi ibi tẹ́lẹ̀, igi ò sí ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n kó igi síbẹ̀ yẹn tẹ́tẹ́lẹ̀. Òjijì náà ṣàdédé ní ọlọ́rin awakọ̀ ṣàdédé kan igi lójú ọ̀nà. Ibi tẹ́lẹ̀ kò sí yẹn kò sí, wọ́n fẹ́ kó dúró tipátipá ni, ló bá lọ lu igi lójijì. Táwọn èèyàn ní ọkọ̀ yẹn tá bá lọ, tí ọkọ̀ bá lọ tàkìtì, táwọn èèyàn bá kú mẹ́, àwọn lè yá sá lọ ni. Àbí kó jẹ́ pé Àwọn agbófinró gan ló to igi lọ́nà àìtọ́ sójú ọ̀nà. Mo ti rí tán to igi sí bọ́n ṣe tó ńgbà tí mo rí tírélà tó ń bọ̀ níwájú, bó ṣe ń kọjá mi gan tí mi ti débi, àyà mi ń já. Bó ṣe fì sẹ́gbẹ̀ẹ́ tó fì, bó ṣe to igi yẹn, ó ti tún súnmọ́ra jù. Mọ́tò tán fẹ́ jọ pàdé ara wọn yẹn, tí èèyàn bá kíyèsára, ó lè fa ìjàmbá láàárín ibẹ̀ yẹn. Àbí kí agbófinró máa dá ọkọ̀ dúró níbi tí ó yẹ lọ́nà. Mo ti wá mọ́tò rẹ̀ tó yẹ pé ńgbà tí ẹni yẹn Ṣàdé máa fò sójú tó fẹ́ dá mi dúró, mo ní ah, kánípò ti ń fún mi ní àmì àpẹẹrẹ látọ̀ kan pé mo máa dá ẹ dúró, màá ti máa mọ̀, màá ti máa gbẹ́sẹ̀ lé ìjánu ọkọ̀. Kò sí lójú títì ńgbà tí mo ń bọ̀. Mo ti fẹ́ súnmọ́ bẹ̀rẹ̀, Ṣàdé bẹ́ sójú ọ̀nà. Tọ́lọ̀ bá kó yàn yọ ń kọ́. So dídá ọkọ̀ dúró lọ́nà àìtọ́, ó lè fa ìjàmbá lójú pópó.
Ó dáa.
Ẹ ṣé.
Ẹ ṣé bàbá, ojú ò ní tì yín. Kókó ẹ mẹ́nuba kókó kan tí mo fẹ́ kí comrade kò bá wa tàn mọ́lẹ̀ sí. Tá a bá dé látòkè lọ́hùn ẹ á padà lórí kókó òun tí bàbá wa comrade tí wọ́n bá wa tàn mọ́lẹ̀ sí. Wọ́n ní àwọn ojú pópó tí ò da, tí ò sùn, bí àpẹẹrẹ ọmọ Ọdúnládé, bá a bá ń ti ìpínlẹ̀ Oǹdó kọjá sí ìpínlẹ̀ Èkìtì, kéèyàn wá gbọ́nà Àkúrẹ́, ó ti díbàjẹ́ tán.
Ó burú
Téèyàn máa lọ sí ọ̀nà Ifẹ̀ àbí èèyàn lọ Ọ̀ṣun.
Béèyàn ti ìpínlẹ̀ Oǹdó lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, kọjá sí ìlú Ìbàdàn, bá a bá padà dé, comrade wọ́n bá wa wo ibẹ̀ wọn. Ẹ̀yin aráalé, ẹ fìkàlẹ̀ sílẹ̀ ẹ̀dẹ̀, ẹ kú wòran wa o, à ń bọ̀ ná.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà. Ẹ mo dẹ̀ lérò pé ẹ ti ń gbádùn àyín látàárọ̀. Ẹ nísìn, comrade, ẹ ìbéèrè tí bàbá JP béèrè lọ́wọ́ yín ká tó lọ lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn ọ̀nà ojú pópó tí kò dáa yẹn, awakọ̀ lẹ́yìn, ẹ̀yin dẹ̀ ń gba ẹ̀ ń rìnrìn àjò ní láti ibìkan síbìkan, ẹ mọ̀ bí ó ti ṣe rí. Ẹ fún wa ní ohun tí ẹ̀yin rò.
Torí a mọ̀ pé gbogbo àwọn bí tá à ń tọ́ka sí, ó yí ẹ̀yin ju àwa lọ. Bẹ́ẹ̀ bá dé ìlú ọlọ́dẹ, gáràjì ọlọ́dẹ, bẹ́ẹ̀ má ti ìpínlẹ̀ Oǹdó lọ ọlọ́dẹ, àwọn kòtò giriwo giriwo méjì
Tó yọ kù lò.
Kòtò giriwo méjì ń bẹ ní àárín ọ̀nà bẹ̀rù láti ìlú Ilé-Ifẹ̀ sí Ìbàdàn.
Òṣogbo, gbogbo bẹ̀ yẹn.
Láti ìlú Ilé-Ifẹ̀ sọ́nà Òṣogbo mi, ọ̀nà Ìṣẹ́kọ̀nà, Ẹ̀dùn Àbọ̀n,
Ẹ̀dùn Àbọ̀n, Àkòdá.
Wọ́n ní ó wà nínú tí ń fa ìjàmbá ojú pópó. Kí lẹ́yìn sọ sí i?
Ẹ ṣé olótú. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi, ojú pópó ọ̀nà wa kò dára rárá. Òun ló ń fa ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá tí a máa ń rí. Ìjàmbá mi á ṣẹlẹ̀ tó jẹ́ pé àìmọye ẹ̀mí ló máa ń bá lọ, ló máa ń bá rìn. Kí ló fà á? Kò ju pé ojú ọ̀nà wa náà ò dáa ni. Ibi tí olóòtú fẹnu bà lẹ́ẹ̀kan, ojú ọ̀nà Oǹdó sí Ifẹ̀, ẹni tó bá gbabẹ̀ á mọ̀ wípé ibẹ̀ yẹn ò dáa, páńpẹ́ ikú ni. Àwọn mọ́tò wa tó máa ń gbabẹ̀ yẹn, in fact, wọ́n á lọ, wọ́n á darí sílé mẹkáníìkì ni. Kò sí mọ́tò tó lè gbéra láti Oǹdó tó máa lọ Ìbàdàn àbí kó lọ Òṣogbo Tàdé tí ò ní lọ mẹkáníìkì. Bẹ́ẹ̀ náà ni ojú ọ̀nà Àkúrẹ́ sí Adó. In fact, àwọn ọ̀pọ̀lọpọ̀ náà mọ́tò wa tó bá ń lọ báyìí, wọn ì fẹ́ gba Àkúrẹ́ lọ. Tó bá gbéra láti Oǹdó, tó bá lọ Adó, wọ́n gbà kán lọ gba Ìgbàrà Òkè.
Ìgbàrà Òkè.
Lọ sí Ìlàwẹ̀, Ìlàwẹ̀ lọ jáde sí Adó Èkìtì.
wọ Adó Èkìtì.
Tẹ́lẹ̀ yìí dẹ̀ tún jìnnà ju bó ṣe yẹ kó rí lọ wọ́n bá gba Àkúrẹ́. So gbogbo ilé là ń fi gbogbo ìgbà pàrọwà sí ìjọba pé kán jọ, kán bá wa tún àwọn ojú pópó wa, kán bá wa tún ṣe kí ìjàmbá kó lè dínkù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí alàgbà sọ lẹ́ẹ̀kan, tẹ́ bá wo ìjàmbá tí àìdá ojú pópó tó ń fà, ó ju pé à ń sọ pé driver mọtì, ó ju pé bóyá wọ́n sọ pé bóyá wọ́n gba ẹ̀rọ fóònù, because mọ́tò méjì fẹ́ yà fúnra wọn, pàápàá èmi tírélà. So níbi tí ọ̀nà bá dẹ̀ ti da díẹ̀ ní káà fẹ́ gbà, tírélà tún fẹ́ gbà bẹ̀ náà.
Eléyìí máa yọrí sí ìjàmbá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀.
So nbó la fẹ́ sọ, tẹ́ bá wo gbogbo South West gan, kò sí ibi tọ́nà kan ti wà òkè.
Kódà bẹ́ẹ̀ bá wo ọ̀nà ìlú Oǹdó sí ìlú Ọ̀rẹ́.
Oǹdó, Of course, ọ̀rẹ́ ẹni pé kò dáa.
Ọ̀nà yẹn ò dáa.
Ok, eléyìí míì tó tún ṣẹlẹ̀, wọ́n á sọ pé wọ́n á pàṣẹ, àwọn fẹ́ mọ̀, wọ́n á ní wọ́n á pàṣẹ. Nígbà tó bá gé báyìí, wọ́n á gé lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ oṣù.
Iyún tí ẹ̀pọ̀ lọ́nà Ìbàdàn tó bá ń ti ìlú Ilé-Ifẹ̀ lọ Ìbàdàn.
Fún ọ̀pọ̀lọpọ̀ oṣù, fún ọ̀pọ̀lọpọ̀ oṣù, wọn à ní wá kán pàṣẹ. Bọ́ọ̀ bá dẹ̀ ti pàṣẹ, ojú ìyá máa fẹ̀ sí i.
Máa fẹ́ sí i.
Bẹ́ẹ̀ni.
Máa fẹ́ sí i.
So ńgbà tí mọ́tò bá ti di pé eléyìí fẹ́ jáwọ́ síbí, ó fẹ́ jáwọ́ fún yẹn, gbẹ̀yìngbẹ̀yìn wọ́n á kọlu ra wọn.
Ó mọ̀ ṣe o.
So àwọn ojú pópó wa kò dáa.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ lẹ wo àárín ìgboro, bẹ́ẹ̀ ló wà káàkiri káàkiri.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo lórí ọ̀fẹ́ jẹ́ tó jẹ́ pé mò ń ná Oǹdó sí Adó, mò ń ná sọ́wọ̀, mò ń ná sí Ìkàrẹ́. Tẹ́ bá wo ọ̀nà Ìkàrẹ́, kò dáa. Ẹ wo ọ̀nà Ìfọ́n, kò dáa. Kò síbi tó wà òkè ńbẹ̀.
Ó mọ̀ ṣe o.
So ara nǹkan wọ̀nyẹn òun ló ń fa ìjàmbá tá a máa ń pariwo. Àwọn road safety, àwọn náà ń gbìyànjú tí wọn ilé ìtàn lè ṣe, ṣùgbọ́n mélòó náà fẹ́ lè ṣe ńbẹ̀? Ṣé ọ̀rọ̀ ajínigbé agbénipa ń sìn, ẹ wo àwọn ọlọ́pàá agbófinró, wọn á wà lójú ọ̀nà wípé àwọn náà dáàbò báráàlú náà ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n ìgbà púpọ̀ níbi tá máa dúró sí, ìjàmbá ló máa ń yọrí sí. Ẹlòmíì, ibi tá lọ dúró sí, tán bá dúró tó jẹ́ bí ojú pópó, yẹ mọ̀ pé tọkọ̀ bá ń bọ̀, wàá mọ̀ pé ọlọ́pàá wà níbí. Ó lè jẹ́ bí kọ́nà náà lọ dúró, wàá tógi sójú ọ̀nà. So mọ́tò ńgbà tó ń lọ, bóyá kò rí nǹkan wà bẹ́ẹ̀, torí pé ńgbà tó ń padà bọ̀, igi ti wà bẹ́ẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀? So accident ló máa ṣẹlẹ̀. So à ń bẹ àwọn ìjọba wa kán jọ ká bá wa tún ojú pópó wa ṣe. Àwọn níbùdókọ̀ tiwa, a ò fàyè gba pé kéèyàn mu tíì. Kò sẹ́ni tó lè dánwò
Ní gáràjì tiyín?
láéláé.
Ṣùgbọ́n wọ́n máa ń ṣayé ní gáràjì tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gáràjì tí ibi tá a bá dé báyìí, ẹ máa rí pé àwọn ọmọ ọlọ́kọ̀ wọ́n máa ṣayé bí kan kó nǹkan lẹ́ni dòdò kan kó síwájú, àti ètí ń pani àti ètí ò pani. Èmi gan kan máa mu sìgá àti ẹ̀túngbọ́ àtúngbọ́ pé wọ́n tún lóṣòó, pé wọ́n tún ń jẹja. Àlàyé ò lẹ́rí ṣe sí ìhà bẹ̀rù.
Olóòtú, ẹ ṣe rí nípa bẹ́ẹ̀.
Ẹ o.
Wọ́n ní ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó ní àsìkò tí ó fi gbádùn ara ẹ̀ lẹ́yìn iṣẹ́ ni o.
Ẹ o. Tí ó gbádùn ara rẹ̀. Lẹ́yìn iṣẹ́ ni.
Lẹ́yìn iṣẹ́ ni. Ní ọ̀dọ̀ tiwa, kò sáàyè irú ẹ̀, torí pé àwa jẹ́ ìkan lára àwọn adarí. Èmi ni chairman Ondo Ọ̀wọ̀ Ìkàrẹ́ unit Lákùrẹ́ garage. So a dẹ̀ ní àwọn ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi. So ìdánilẹ́kọ̀ọ́ yẹn, ìyẹn gan la fi ń fún àwọn ọmọ wa, so that irú pé àmutí kò sí lọ́dọ̀ tiwa.
Ẹ o. Tẹ́ bá fẹ́ wakọ̀.
Kò sẹ́ni bẹ́ẹ̀, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀.
Lẹ́yìn ìgbà pé bóyá ó ti lọ, ó ti wá pé òun ò lọ mọ́, ó ti dé.
Ṣùgbọ́n tó bá lọ bí iṣẹ́ tó darí, bóyá láago 4, bóyá láago 5 ló darí tó dé, àwa tẹ̀ dúpẹ́ pé à mo lọ láyọ̀, mo padà láyọ̀.
Ẹ o.
Ibikíbi tó bá wù ẹ́ ló lè ti ṣeré, tọmọlúwàbí dẹ̀ ni. So irú pé àmutí kó tó di pé àbí agbọ́kọ̀ sórí tọ́ọ̀nì báyìí, dráìvà kan àárí ó lọ mutí, kò sí ẹni tó tó bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa.
Òfin fìdí múlẹ̀ lọ́dọ̀ tí yín.
Kò sẹ́ni tó gbúdọ̀ dánwò.
Ó dá jẹ́ kí wọ́n á béèrè báyìí kí n tó kọjá lọ sọ́dọ̀ ajínrere. Ẹ jẹ́ ń béèrè báyìí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá ọkọ̀ tí ń ṣẹlẹ̀ lójú pópó, wọ́n ní patí alẹ́ pé a máa yọrí sí ìjàmbá, wípé ńgbà tọlọ́kọ̀ bá ti lọ patí alẹ́, àbí tí àwọn ọlọ́kọ̀ tó jẹ́ pé ẹni tí wakọ̀ àdáni fúnra rẹ̀ ó lọ sọ́ òru, wọ́n sì wáá ṣèṣọ́ òru mọ́jú, pé lẹ́yìn ìgbà tó bá lọ patí alẹ́ tílẹ̀ mọ́ àbí tó ṣèṣọ́ òru dilẹ̀ mọ́, yóò ṣe wàá gbé ọkọ̀ sójú ọ̀nà. Wọ́n ní a tún máa yọrí sí ìjàmbá pópó. Bó kílẹ̀ rí sọ sí ìhà bẹ̀.
Ẹ ṣe, olótùú. Ṣé mọ̀ pé ẹni tó lọ patí, àkókò tó yẹ kó fi sùn kò sùn. Patí tó dẹ̀ wà, kí ló ń ṣe mẹ́? Ó náà ló ṣe fàájì ni. Fàájì ìgbà púpọ̀ ẹlòmíì àwọn patí fàájì, bóyá ó yẹ kó mu bóyá ìgò ọtí kan àbí méjì lágbára ẹgbẹ́ ìyẹn tó bá jọ̀sán. Ṣùgbọ́n àgbà tó ti jẹ́ patí alẹ́, a máa fẹ́ wò pé òun ò fẹ́ kó kọ̀ dàbí ẹ pé bóyá òun jọ́ lára òun.
Kó kúkú tẹ̀ kanlẹ̀.
Ó lè mú mẹ́ta, ó lè mú mẹ́rin, tó dẹ̀ jẹ́ pé kì í máa mú tó bẹ́ẹ̀ tẹ́lẹ̀. So ńgbà tó bá di bóyá bí aago 2 bíi 3 tó decide pé òun fẹ́ máa lọ lé, ńgbà tó bá lọ gbé mọ́tò, àwọn ẹlòmíì gan, àwọn ọ̀rẹ́ á máa sọ pé ilẹ̀ ò tí ì máa dúró, jẹ́ kílẹ̀ máa ní rárá lóun lọ. Ńgbà tó bá dẹ̀ ti bọ́ sínú mọ́tò, ọtí tó mu sínú yẹn, ọtí yẹn aránṣẹ́ tán ran iṣẹ́ tán ran ajẹ́ṣẹ́ yẹn.
Òní Bíbélì fi sọ pé ká fi ọtí lẹ̀ fún aṣiwèrè.
Aṣiwèrè.
Because ẹni tó bá ti mọtí, ọtí mo máa control ẹ̀. Tó bá dẹ̀ ti ń control ẹ̀, kí ló dà? Ó di aṣiwèrè.
Mà ṣe o.
So èyí léyìí tó bá dẹ̀ ti bá wọnú mọ́tò, òun ló fà á tán fi ń wọn tẹná mọ́tò, wọn ò fẹ́ mọ̀. Then púpọ̀ nínú àwọn tó dẹ̀ ń wa mọ́tò private wọn, kì í ṣe gbogbo wọn ló ní experience driving.
Talẹ́.
Ẹlòmíì tó ń bẹ́ ọ̀rẹ́ ẹ̀ ní mọ́tò, ó kàn ti sáré gbà á, ó ti wà á, ó ti ṣe bí ọjọ́ bíi 2, ọjọ́ 3, á lóun ti mọ̀kàn wá. Ẹ wo ilé tó ń ṣẹlẹ̀ láàrin ìgboro, láàrin ìlú wa báyìí. Àwọn boys wọn yìí tó ń pè wọ́n ní yahoo àbí yahoo, ẹ wò wọ́n, ẹ wò káà 5 million, 6 million tán ń rà, tán ṣe káàkiri.
Lọ́wọ́ ọmọ pín ní sí.
Bẹ́ẹ̀ ni, tán bá dẹ̀ ti gbé mọ́tò yẹn báyìí, tán bá ti mọ tí yóò báyìí, ká dẹ̀ máa sáré àsápajúdé ni. Tẹ́ bá wo jàǹbá tó ń ṣẹlẹ̀ ní Adémúlẹ̀gùn ní ẹnu ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, ọ̀gbẹ́ni yẹn ń bọ̀ láti ọ̀nà NEPA ni, tó ó kọjá divider ojú ọ̀nà yẹn, ó lọ kọlu márúwá tó ń bọ̀ ní other side.
Ó fò kọjá, ó fò kọjá ìlà ojú ọ̀nà.
Ó fò kọjá ni. Bẹ́ẹ̀ ni, ó fò kọjá, ó dẹ̀ lọ rọ́ọ̀lù márúwá pẹ̀lú àwọn fúlòdè èrò tó wà náà.
Olódùmarè.
Lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn méjì ló kú nú márúwá yẹn.
Elédùmarè.
Mọ́tò yẹn, àwọn aráàlú pẹ̀lú ìbínú, wọ́n fi iná sí, wọ́n jó mọ́tò yẹn wà láàrin títì.
Mà ṣe o.
So ẹ wá wo àwọn nǹkan bẹ́yẹn bẹ́yẹn tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. À ń sọ̀rọ̀ ìjọba, àwọn aráàlú àní sùúrù. Ọ̀pọ̀lọpọ̀ tó bá dẹ̀ láǹfààní àti wa mọ́tò, wọn ò ní driver license.
Ó mà ṣe o.
So driver tó bá ti wa mọ́tò tí ò ní driver license, ẹ mọ̀ pé òfin ńlá ni. Ṣùgbọ́n tó bá yẹ pé àwọn ìjọba wa tó ń fìyà jẹ àwọn tí irú nǹkan yẹn ṣẹlẹ̀, tá rí pé kò ní driver license, kí ìjọba fìyà jẹ dáadáa, ẹ rí i pé ìbẹ̀rù á wà, ìjàmbá dẹ̀ máa dínkù.
Ẹ ṣé bàbá, ojú ò ní tì yín.
Bàbá wa Jíìrìn Ayọ̀délé, ẹ̀ tí mi fẹ́ béèrè ni pé ní ẹ mọ̀ pé kó tó di pé gbà ọdún, àwọn awakọ̀ kan wà tó jẹ́ pé a ti mọ̀ wọ́n, wọn yé gbé overload, níṣẹ́ ni wọ́n máa dirú, wọ́n máa dìgbọ̀n. Tó bá tún wá di ìgbà ọdún báyìí, wọ́n tún máa wá fẹ́ kó ẹ̀ àwọn tó kó, wọ́n kó èèyàn, wọ́n kó bẹ́ẹ̀dì, wọ́n káṣọ, wọ́n lọlé ọdún.
Wọ́n tó kẹ́ran.
Wọ́n gbé wúrẹ́, wọ́n gbádìyẹ, wọ́n gbájá, àwọn míì ò tún ságbín.
Wọ́n tó kẹ́ran.
Gbogbo ẹ̀, ẹrù máa wá ọ̀nà tí ò dá tẹ́tẹ̀lẹ̀, ẹrù máa wá ga. Àwọn mọ́tò máa tẹ̀ pé tọ́ máa mú tọ́ máa mì báyìí, ẹ̀yin gan tẹ́ ẹ̀ kọjá kẹ̀yìn gan ẹrù
Ọ̀rọ̀ pé yóò ṣubú ni.
Ẹ̀ mì tẹ̀lé wọn ní pẹ̀lú ọ̀nà tí ò dá. Kí lẹ́yìn fẹ́ sọ nípa àwọn tí ó ń wu ẹrù tí
Tí wọ́n ń kó overload?
Àwọn míì máa kó mọ́tò, wọ́n máa kó ẹrù tó jẹ́ pé mọ́tò kan tún máa tẹ̀.
Ó mà ṣe o.
Ẹrù lẹ máa rí, ẹ máa wà pé kí ló ń mú, kí ló ń gbé ẹrù yìí lọ?
Ṣe rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn, olóòtú, àrígbà tí mi gan rí mọ́tò táànù mọ́tò ń ṣe mí, tí mo pè tí wọ́n mọ́tò ilé sọ̀rọ̀ ni, a ní mi ò lè gbé nǹkan tẹ́ dìrù mí.
Ẹ ti pa kẹ́tẹ́kẹ́tẹ́ o.
Ṣé àwa tá a ṣe mọ́tò gan, ohun tó yìnbó ò lè fi dì làwa gan fi ń dì.
Ó mà ṣe o.
Ìgbà míì ẹ bá rí tí èèyàn bá fẹ́ wọnú mọ́tò, tí ó bá jẹ́ pé ńgbà míì pé kò sí ọ̀nà àbáyọ, bóyá ẹ dé gáràjì, ẹ̀dẹ̀ ń lọ bìkan, rí pé n tó wà nílẹ̀ náà lẹ́ máa rí wọ̀. Ìgbà míì wà tó yẹ pé ó ń dùn yàn ní lọ́kàn. Ó yẹ kí a fẹ́ fi eléyìí padà wá sáwọn awakọ̀ wa kàn tẹ̀ jẹ́jẹ́. Ìbùkún Ọlọ́run máa mú yàn là láì fi làálàá kún. Béèyàn di gbogbo ayé àtọ̀run, bí ò bá ní yọrí sí nǹkan kan, kò ní yọrí sí nǹkan kan. Èkíní pé nígbà tí ẹrù bá ti pọ̀ jù lára mọ́tò tó gbé, ìpalára ló máa jẹ́. Bójú wọn ló ní mọ́tò òun o. Ẹ wo ilé tí wọ́n kọ́mírèdì sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní lọ́pọ̀lọpọ̀ ìgbà táwọn bá lọ sí ìrìn àjò, ilé mẹkáníìkì làwọn máa darí sí.
Torí ojú ọ̀nà.
Tẹ́rù bá tó wà lọ́pọ̀ jù ńkọ́?
Dáa.
Tágbára àbúrò gan ògbé nǹkan tó dì tẹ́rù rẹ̀ kúnú ẹ̀, ìyẹn tẹ́rù kan yọ̀ bá dànù o. Tó bá ṣèṣì lọ́rọ́ lu kòtò, ó lè yọrí sí nǹkan téèyàn ro. Tí táyà bá fọ́ lójijì, tẹ́rù bá ti pọ̀ jù, agbára gan lè má gbé. Bọ́tà bá ṣe níwọ̀nba tó yẹ pé ìwọ̀nba tẹ́rù lè gbé, tọkọ̀ lè gbé, ńlá dìrúurú àti ìwọ̀nba ẹrù tó lè wọnú. Ẹ wo bí irú bàálù, bó ti kó lówó ju bẹ́ẹ̀ lọ, tó bá ti gbé iye tó lè gbé, kò lè gbé ju bẹ́ẹ̀ lọ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ní iye ìwọ̀nba tó ní kálukú tó lè gbé, wàá dẹ̀ sanwó ẹ̀ ni. Bọ́tà bá fojú kòkòrò dì í, tí wàhálà bá dé, ọlọ́mọdé kan yẹn jásẹ̀ lọ sọ́run.
Àmì Elédùmarè.
So afẹ́ káwọn awakọ̀ wa kan jọ kan ṣe díẹ̀ díẹ̀.
Ẹ ṣe, ojú òní tì yín. Ẹ jẹ́ ń béèrè báyìí torí àní pẹ́ máa ṣe ẹnu ní dédé síbí ní abala tí a wà yìí. Ẹ jẹ́ ń béèrè báyìí, ìbéèrè oníbejì ń béèrè lọ́wọ́ yín kó tó di pé a máa ń dágbére kúrò lábala yìí. Wọ́n ní àwọn kan ń lọ ṣọ́ òru, pé lẹ́yìn ìgbà tán bá ṣe ṣọ́ òru mọ́jú, tán gbàdúrà dilẹ̀ mọ́ ọjọ́ kejì, pé wọ́n ó jòkó sí di steering báyìí, tó di pé ojú ó ti máa yíbò tí ó da ọkọ̀ nù. Ẹ bá a sọ lórí ìyún ení. Èkejì, wọ́n ní àwọn ti máa ń sọ wípé àwọn ẹlẹ́yẹ tó bá ti di òpin ọdún báyìí, wọ́n máa ń mú jẹ Wọ́n ń gbé àgbà sójú títì pé àgbà ń gan ní ń da ẹ̀jẹ̀ sí ní ṣokùnfà ìjàmbá ojú pópó. Kí lè rí sọ sí yòó?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí, Bíbélì ní àwọn èèyàn mi ń ṣègbè torí wọn ò ní ìmọ̀. Ṣe rí ohun tẹ́ ẹ sọ yẹn, ó ti ṣèmi náà rí. Mo kọ́gbọ́n nídìí ẹ̀ ni. Mo lọ sí ìpàdé kan, èyí tá a máa fi kásẹ̀ ńlẹ̀ bí ìṣọ́ òru ni. Mo dẹ̀ fẹ́ wakọ̀. Ìgbà tí mo rí pé bó ṣe ń ṣe mí, mo ní, "Ah, láti ìgbà mo ti pinnu lọ́kàn mi pé láyé ìkan wà tó yẹ pé èmi kọ́ mo wakọ̀, ẹni tó wakọ̀ adójú ọ̀nà ó ti bẹ̀rẹ̀ sí ń sùn. Àwọn táwa ní mọ́tò àwọn náà ti sùn, ẹnìkan péré tí ó sùn lọ́nà fi lò tó fi kó wa yọ." Láti ìgbà tí a bá ti ń lọ ìṣọ́ òru, bóyá aríṣẹ́ ìránṣẹ́, ẹni tó máa wakọ̀ láàrin wa yàrá kò wọ́n lọ sùn.
Kó lọ sùn.
Òun á lọ sùn tiẹ̀.
Ìwọ lọ́ọ́ wakọ̀ lọ́la.
Ìwọ ló máa wakọ̀. Ẹni tó bá ti máa wakọ̀, tó bá ti bá wa ṣèṣọ́ òru, gbogbo wa á jọ sùn tílẹ̀ yìí mọ́ ni àní tètè lọ.
Lọ sùn.
Pé tó bá ti máa wakọ̀ yẹn á lọ sùn, àwa yòókù á lọ ṣiṣẹ́ ìránṣẹ́. Ìyẹn sọ pé kò ń ṣe ní ẹ̀mí ara wa ni, ṣùgbọ́n kò lọ máa sùn tiẹ̀, àwa ṣiṣẹ́ ìránṣẹ́. Tá bá ti wá ń bọ̀, á mọ̀ pé bó ti ẹ̀rẹ́ gbogbo kò lè rẹ̀ òun jù. Tọ́ra tó máa ń fa ìjàmbá ojú ọ̀nà náà ni ìjàmbá ojú pópó ni pé káàárẹ̀ mú yàn. Téèyàn bá ṣàìsàn, àárẹ̀ ara máa ń ó lè fà á. Nítorí náà ara àìnímọ̀ ni o, pé à ń bọ̀ láti ìṣọ́ òru, àti bẹ́ sójú ọ̀nà, ń ṣiṣẹ́ ìṣùn o, àìnímọ̀ ni o. Béèyàn bá nímọ̀, tó bá yẹ pé gbogbo aláṣẹ àṣẹ ìṣọ́ òru, bílẹ̀ bá ti mọ́, ká kó ra sùn dáadáa, ká sùn, ká wẹ̀, kójú wọn dá lójú wa ká tó gbéra sójú ọ̀nà. Mọ́tà bá ti ní ráàyè sùn, ẹ tó bá ti máa wakọ̀ yìí kó wọn lọ sùn tiẹ̀.
Kó lọ sùn.
Nígbà míì tá a bá dẹ̀ gbé ọkọ̀, tó bá pèsè la gba àwọn awakọ̀ tó máa gbé wa, táwọn bá ti dé tí wọn á lọ sùn, wọn á jẹ, wọn á sùn, àwa máa ṣe program tiwa lọ. Tá a bá ti wá parí, ẹni tá a wakọ̀ àti pé ẹni yìí ó sùn dáadáa ń tiẹ̀, bó ṣe yẹ kó rí nìyẹn.
Ó ti sùn dáadáa, ara rẹ̀ ti sílẹ̀.
Ṣe lórí ìbéèrè yín kejì,
Pé àwọn ẹlẹ́yẹ.
ṣe ẹ̀rí pàṣà kéèsì wa ní ilẹ̀ àwọn aláwọ̀ dúdú, àbí kí n sọ pé Nàìjíríà, a ní àṣà kan, àì sábà gba ẹ̀bi wa lẹ́bi. Òun lè jẹ́ ká kúrò lójú kan tá a wà yìí o. Ṣe rí ọmọ ẹ̀yìn anáwọ́ sí adarí, adarí anáwọ́ sí ọmọ ẹ̀yìn. Tó wáyé gbogbo alágbà yìí pé mo jẹ̀bi ní abala bíi ká ṣàtúnṣe ni, àbá ti kọjá ibi tá a wà yìí. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣe rí ohun tó yẹ ká ṣàtúnṣe lé lórí, á ní àwọn ẹ̀mí èṣù ni.
Pé ẹ̀wọ̀n ẹlẹ́yẹ ni.
Ẹni tó ń ṣọ̀lẹ gan tí ò múra síṣẹ́, ẹyẹ máa wọ ẹni tí ò lọ sí tó lọ ìpàdé àdúrà Wednesday lójoojúmọ́, Wednesday lọ́sẹ̀ẹsẹ̀, customer dé wọn ò bá ẹ, wọ́n dé wọn ò bá ẹ, wàá lù sí customer. Àbí òun lọ pàdé àdúrà láago 8 lọ́jọ́ láàárọ̀ Sunday, láàárọ̀ Monday, láago 8 lòdì ń lọ wàdí láago 12. Wọn nìkan kọ́ ló ń ta búrẹ́dì náà, wọn nìkan kọ́ ló ń ta kóòkì, wọ́n wẹ́ lómi lọ nígbà táwọn bàbá ẹ̀ ń bẹ̀. Tó tá bá gba ẹ̀bi wa lẹ́bi, ohun tó yẹ ká ṣe lásìkò, ká ṣe lásìkò. Ẹ wo, ẹ jẹ́ kí n fi ibì kan ṣàpẹẹrẹ fún yín, olóòtú. Ẹ wo ní Lóńdó yìí, níbi ilé pàkálà yẹn, ẹ pé tí ọ̀nà modern ṣáàdì jáde síbẹ̀ yẹn, ọ̀nà sábó ó pàdé ẹ tó wà ń bẹ̀ yẹn.
Ẹ o. Bẹ́ẹ̀ ni. Oríta mẹ́rin.
Nígbà tí ayé ìjọba tó kó gbá wọlé tí wọ́n ti kúrò ibẹ̀ yẹn, èèyàn lè Ṣàdé wọlé bó ṣe wù ú. Gbogbo tí wọ́n wá lọ ṣe tán, gbé ebè ojú pópó síbẹ̀, tán mọ bọ́ǹbù síbẹ̀, ẹni pé tipátipá làwọn yẹn bẹ̀ sí ní dúró, accident ń dínkù.
Tán mọ bọ́ǹbù síbẹ̀.
Àwọn àjẹgàn gbàgbàdà wọn kúrò ńbẹ̀, wọ́n bá ti wọn lọ. Ohun tá a ti tàró tàró tá a báyìí tá a lùsì lé táwọn àjẹ́ yẹn ò lọ. Nígbà tí ìjọba ti fi ìjánu sí i, tí gbogbo èèyàn bẹ̀ sí ń dún tipátipá, ẹni pé àwọn àjẹ́ gan rọra gbé agbada àkàrà wọn kúrò ńbẹ̀, torí ìjọba ṣe ojúṣe tiẹ̀ lákòókò yẹn. Tí ìjọba bá ṣe ojúṣe tiẹ̀, táwọn aráàlú náà ṣojúṣe tiwa, tí ayé ọkọ̀ wa wò, ẹ rí i pé níwọ̀nba díẹ̀ ní ìjàmbá ọkọ̀ sì lè wà, ṣùgbọ́n á dínkù.
Yóò dínkù.
Ká má máa di gbogbo ẹ̀ lé oṣó àti àjẹ́lé lórí. Àwọn ìgbà míì gan sọ pé à ń di ẹrù lé wọn, wọ́n gan wọn mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní àfọwọ́fà lógún èṣù.
Àfọwọ́fà lógún èṣù.
So lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti ní ẹwọ́n dé ilé táwọn corporate sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n náà wọ́n fòfin dè é.
Wọ́n fi òfin dè é.
Wọ́n mọ̀ pé ó máa ní wàhálà, ó máa kó
O gbọ́dọ̀ mutí o.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó ọmọ ẹgbẹ́ wọn bá dẹ̀ ní wàhálà, tó bá kú lójijì, bùkátà ẹ ti di odi ti ìyàwó àtọmọ ẹ̀ wá, àwọn náà wọn dáwọ́. Wà láyé, gbé bùkátà ẹ lójú ayé ẹ, má kú, má kú dọmọ lẹ̀. Òfin tó fi dé yẹn, wọ́n ṣàǹfààní fúnra wọn, wọ́n ṣàǹfààní fọmọ ẹgbẹ́.
Wọ́n tún ṣàǹfààní fáráàlú.
Fara ìlú, kára ìlú kó má bá kó òjijì pàdé. Tó bá ti dé o, tó bá fẹ́, bó jẹ́ ilé ẹni wàá lọ, bó jẹ́ gáràjì ni, rọra ṣe níwọ̀n ba. But òfin tó fi lẹ̀ yẹn, wọ́n ti kó àjẹrí papá mára.
Wọ́n ti sojúṣe kan.
Nígbà tí èèyàn bá ti mutí wakọ̀, ṣé mo pé wàhálà ti dé, ó ti mọ níwọ̀n bá nìyẹn. Tó bá dẹ̀ pé ọmọ yìí gègé ẹ̀ pọ̀ jù, wọ́n á ti máa kìlọ̀ fún un. Nígbà tí èmi gan ti rí wọn lẹ́yìn mo ṣe rí wọn, mo ní ah, téèyàn bá rí ọkùnrin ẹ̀ lè sọ pé ẹni tó ń fi ọkọ̀ jẹun ni. Bẹ́ẹ̀ bá mutí gan, gbà mí ọlọ́tí àbónígbó onígbó àti bí ò tiẹ̀ mú wá, á tọ́fìrí lára ẹ̀. Ọ̀bẹ́ yẹn bá ti rí ìyẹn ti mọ̀ pé ẹni Ọmọlúwàbí rè.
Ọmọlúwàbí ni.
Lójú tèmi sà, ṣé ẹni tó kàwé jù, ẹni tó rí ẹ pé jù lè kó máa ṣiṣẹ́ awakọ̀ o. Bí iṣẹ́ dókítà ṣe rí ni iṣẹ́ dókítà ṣe rí, iṣẹ́ awakọ̀ ṣe rí. Sincerely, torí ẹ̀mí èèyàn, gbàmí èèyàn wọ́n lè kó 18 passenger, gbogbo àti sùn lọ́nà mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nìkan lè mọ́ sùn.
Gbogbo ẹ̀mí àwọn 18 passenger yẹn, ọwọ́ wọn ló wà.
Ọwọ́ wọn ló wà.
So kì í ṣiṣẹ́ tout, kì í ṣiṣẹ́ iṣẹ́ ọmọlúwàbí, iṣẹ́ tó rí ẹ pé, iṣẹ́ tó kàwé, ẹ tó mọ nǹkan tó ń ṣe, ẹ tó mọ̀ pé mo ní ara lé, mo léèyàn Sísẹ́ iṣẹ́ ọmọlúwàbí pọ́nbélé ni.
Mo ní mọ̀lẹ́bí. Ah, ẹ ṣe, ojú òní tì yín. Ah, gbogbo ẹ̀yin aráàlú àti èrò gbòòrò, a nígbàgbọ́ wípé ẹ ti rí ọgbọ́n kan àbí méjì ẹ kọ́ nínú àlàyé tí àwọn àlejò wa tí wọ́n ti ń ṣe látẹ̀ǹkan. Ṣé lọ́pọ̀lọpọ̀ ìgbà àmọ́ wípé àwọn ẹlẹ́yẹ ní ń gbé àgbà sójú ọ̀nà, tí wọ́n ń mú jẹ, tí wọ́n ń dọkọ̀ nù, tí wọ́n ń jẹrin èèyàn. Ṣùgbọ́n ẹ wo àlàyé tí àwọn àlejò wa ti ń ṣe yìí, wípé táwọn aráàlú tá a bá ṣe ojúṣe wa, tí àwọn aláṣẹ ìlú tán jẹ́ ìjọba tá a bá ṣe ojúṣe wọn, wípé ipá àjọ ó pin, ipá àwọn ẹlẹ́yẹ ó pin.
Wọ́n gbé kangara wọn, wọ́n gbé kúrò ní pópó.
Ó dáa. Ẹ wo níbi láti máa gé pété ní abala ọ̀rọ̀ tó kàn yín aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n, ṣùgbọ́n ká tó máa lọ, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ àmọ̀ràn ní ṣókí látẹnu àwọn àlejò wa. Bàbá wa kọ́mírèdì, gbogbo ọkàn tí ń wò wá lóde àgbáyé, torí kìí ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni wọ́n ti ń wo Kaftan Television Yorùbá, kí làmọ̀ràn yín sí gbogbo ọkàn tí ń wò wá ní ṣókí?
Ẹ ṣe, olótú. Àmọ̀ràn tèmi náà ni wípé ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ pé asúré tètè kò ní kọjá lé o, arìngbẹ̀rẹ̀ wọn dẹ̀ ní sùn sọ́nà. Ẹni tó bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó fi rìnrìn àjò, òun Ládélé. Ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ ká fi rìnrìn àjò. Àwa ọlọ́kọ̀ tó jẹ́ pé commercial ni wá, ẹ jẹ́ á ṣe sùúrù lójú pópó. Ẹ̀mí ò láàrọ̀, a níyàwó, a ní ọmọ, a fi wọ́n sílẹ̀ sílé. Àwa ò gbowó oṣù, a ò dẹ̀ gba salary. Inú iṣẹ́ òòjọ́ oògùn wa láti ń jẹun. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á tẹ̀ jẹ́jẹ́ torí àwọn tá a fi lẹ̀ sílé, ká lè bá wọn nírọ̀rùn. Àwọn tó dẹ̀ jẹ́ private, mo fẹ́ bẹ̀ wá, àwọn aráàlú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi sùúrù sí i. Gbogbo mọ́tò eléyìí tọ́lọ́run pèsè fún wa kí ìrọ̀rùn ìgbé ayé wa kó lè nírọ̀rùn, òun ni mọ́tò jẹ́. Kì í ṣe kó tún di páńpẹ́ ikú fún wa. Ẹ má jẹ́ ká sọ di páńpẹ́ ikú. Mo bẹ̀ wá, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọdún la fẹ́ ṣe, ọdún ayọ̀ òun la máa ṣe o.
Àmín o. Ẹ ṣé, bàbá wa ajínrere. Kó tó di pé a máa lọ, àwọn ọkàn tí ń wò wá lóde àgbáyé, àmọ̀ràn ní ṣókí.
Ẹ ṣe, olótùú. Ẹ mo fẹ́ rọ gbogbo ẹ̀wọ̀n èèyàn wa. Ṣe rí àjọ WHO, wọ́n ṣe ìwádìí kan, wọ́n ní iye àwọn tí ìjàmbá ọkọ̀ ń pa lọ́dọọdún, ó lé ní 300 lé ní mílíọ̀nù kan, 1.3 million àwọn èèyàn. Àwọn tí wọ́n ti pa ìjàmbá ọkọ̀ kú láàrin àwọn ọ̀dọ́ wọn lòun ló pọ̀ jù, àtàwọn ọmọ wẹ́wẹ́.
Mọ̀ ṣe o.
Ohun tó ń ṣokùnfà ikú pọ̀, ṣùgbọ́n ìjàmbá ọkọ̀ ojú pópó, wọ́n nìyẹn ló pọ̀ jù láàrin wọn. Mo fẹ́ rọ̀ wá, tí ìjàmbá ọkọ̀ bá dé, kò ṣẹ́nikẹ́ni láǹfààní o. Kò pé ọ, kò pé èrò inú ọkọ̀, ó mú ìfàsẹ́yìn wá, ó máa jẹ́ kéèyàn náwó gbẹ. Àwọn tí wáyé pé ẹnìkan wà lórí ibùsùn tó ń sáré káàkiri, àdá wàhálà sí wọn bọ̀ lọ́rùn. Á jẹ́ kí iṣẹ́ wa, ohun tó yẹ ká náwó lé lórí, àti wọn náwó àná dànù. Àwọn tó yẹ tó dúró tì wá, àwọn náà ní ráyè ṣiṣẹ́ tiwọn. Á jẹ́ kí ọrọ̀ ajé orílẹ̀-èdè, á jẹ́ kó lọ sẹ́yìn. Á jẹ́ kí wàhálà kó dé bá àwọn èèyàn wa. Tó bá yọrí síkú, wàhálà náà là dálẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́ ní òpin ọdún yìí, ká mọ̀ pé ohun tọ́lọ́run bá máa ṣe fún wa, á kúkú ṣe é. Ká fi pẹ̀lẹ́ kùtù ká fi ṣe iṣẹ́ wa. Mo sì gbàdúrà yìí pé Ọlọ́run á máa kó wa yọ.
Àmín.
Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lójú pópó gbogbo, Ọlọ́run bá wa dínkù.
Àmín o.
Àwọn ìjọba, Ọlọ́run fún wọn ní agbára àti orí ọ̀fẹ́.
Àmín.
Ẹ ṣé púpọ̀.
Ẹ wo ebi àti máa gé pété lábala tá a dé inú. Bó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, bolúwa bá fẹ́, lábala ọ̀rọ̀ tó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n, àwọn ọ̀jọ̀gbọ́n láwùjọ ńlá tún mú wá sí ojú ìwòran yín. Ọmọ Ọdúnládé já máa lọ sí abala tó kù lórí ètò yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ará ilé, òun lẹ ti gbọ́ yẹn o. Kì í ṣe àwọn tó ń wakọ̀ nìkan ni, àwa tá à ń rìn lójú pópó náà, torí àwọn ọmọ àtàpọ̀ wọn kì í gbabi tí ìjọba làálẹ̀ fún wọn láti gbàtẹ́ pé ojú ọ̀nà, àárín ọ̀nà gangan gangan náà ti ń ṣeré pa tiwọn ni wọ́n ti ń rìn. Tí Olúwa bá ń ṣọ́ wa, káwa náà ṣe kí ni?
Ká máa ṣọ́ra wa.
Ẹ̀yin aráalé, mo lérò pé ẹ ti gbádùn ara yín lónìí. Ẹ bá rí pé bàbá JP ṣe kí ni, wọ́n bá yín kó àwọn àlejò wá tí wọ́n ti bá yín yànnàná ọ̀rọ̀ dáadáa. Lágbára Elédùmarè, ọdún tó ń bọ̀ yìí, nú ayọ̀ àti àlàáfíà ni yóò bá èmi àti ẹ̀yin lágbára Elédùmarè. Ẹ kí láìfi dé ìnà pẹ̀lú bàbá JP.
Abala ilé tí ọ̀fẹ́ ló kàn báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ já kọjá lọ sábàlẹ̀ ilé tí ọ̀fẹ́, à ń bọ̀ náà.
Padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Gbàgede Ìlú. Abala tó kàn báyìí ni abala
Elétí Ọ̀fẹ́. Lábala Elétí Ọ̀fẹ́ yìí, níbẹ̀ ni ẹ̀yin aráàlú tẹ́ ti láǹfààní láti ké gbàjarè sí ìjọba àtàwọn aláṣẹ ìlú níbi tí bàtà gan tó ti ń ta yín lẹ́sẹ̀ wọn, tí ẹ ti ké sí ìjọba, tí ìjọba ó ti láǹfààní láti gbọ́, torí ètò yìí tó Gbàgede Ìlú ní afárá tó so ìjọba àti aráàlú pọ̀. Iṣẹ́ tiwa nù. Wọ́n ní iṣẹ́ kó fúyẹ́ ńlẹ́yìn tó ń ṣe lẹ́nu. Ìbá tí ń làágùn nínú òtútù tá a wà yìí, iṣẹ́ kó lè dáa là ń ṣe láàrin ìlú ọmọ Ọdúnládé.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹni bá sì ní káyé ó sunwọ̀n, òun nìkan kọ́ ni ó dàgbénu ayé ọ̀hún. Ọ̀dà lábala yìí lẹ́tí láǹfààní àti pè wá ké gbàjarè, níbo ni bàtà ti ń ta yín lẹ́sẹ̀ láwùjọ yín, ládùúgbò yín, nílùú yín, nípínlẹ̀ yín àtorílẹ̀-èdè yín. A ó sì bùn ìjọba gbọ́, ìjọba ó sì gbé ìgbésẹ̀, torí elétí gbàròyé ẹni àwọn olórí káàkiri níbi gbogbo bó sì ti yẹ kó rí nu. Àjọṣepọ̀ wa kò kókó ní bàjẹ́. Lónìí, àwọn èèyàn ìlú Oǹdó, l'Ondo City, ní ìpínlẹ̀ Oǹdó, àwọn náà ló ké gbàjarè wá bá wa wípé ojú ọ̀nà ọjà Àgèlè l'Oǹdó, wọ́n ní àdúgbò kan wọ́n ń pe àdúgbò ní Àkùnàrà, láti Àkùnàrà ń dé Òkèdìbò, láti Òkèdìbò dé Ìparùkù ní ìlú Oǹdó gangan ní ọjà ọba, wípé gbogbo bí tá a mẹ́nubà yìí pé ojú ọ̀nà abẹ́ òsùn, nígbà tá a débẹ̀ gan ó di bàjẹ́, ó burú jà. Láti Àkùnàrà, àdúgbò Àkùnàrà jáde sí àdúgbò Òkèdìbò, jáde sí àdúgbò Ìparùkù, a tún wá tibẹ̀ ń kọjá sí àdúgbò Ṣòkòtí. Gbogbo bí tá a mẹ́nu báyìí, inú ọjà ọba ló wà. Ibẹ̀ ń ò ṣe é rìn fọlọ́kọ̀.
Ọ̀nà ń burú jáì.
Ó burú jáì, kódà gan fẹ́lẹ́sẹ̀. Níbi agbègbè Ṣòkòtí ń afárá bíríìjì kan tí ń bẹ láàrin ibi ọjà ń ó ti já. Bó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, á ṣàfihàn rẹ̀ fún ìjọba, nítorí ó ṣeé ṣe ìjọba ò ní jókòó ní sí ọ́fíìsì rẹ̀ kó sì mọ gbogbo ohun tí ń lọ ní àárín ìlú. Ṣùgbọ́n lábalẹ̀ létí ọ̀fẹ́ yìí láti tọ́ka sí àwọn ibi tó kù sí fún ìjọba. Kò ní sú yín, kò ní rẹ̀ yín o, ẹ̀yin ìjọba wa. Àwọn èèyàn l'Ondo, l'Ondo City ní ìpínlẹ̀ Ondo, wọn ló ké gbàjarè àwọn ọ̀nà tí a mẹ́nubà yìí, ẹ bá dìde. Wọ́n ní ibẹ̀ gan ó bàjẹ́ ńgbà tá a débẹ̀ gan.
Ọ̀nà ń burú pọ̀.
Bó bá ti dìgbà òjò báyìí.
Ẹni tí ò bá sì gba bèrè tó bá wá lọ tó lóun fẹ́ wá.
Bí odò ẹja ni.
Tọ̀.
Tó bá ti dìgbà òjò lórí títì, bí odò ẹja lórí. Ẹ bá kọjá síbẹ̀, kẹ́ bá tún bẹ̀ ń ṣe, ojú òní tì yín o.
Ń bá mi Elédùmarè.
Kódà wọ́n tún ké gbàjarè pé lójú ọ̀nà tó kọjá sí ààfin ọba gangan, ààfin ọba Òṣèmọ̀wé of Ondo Kingdom, ní ojú ọ̀nà tó kọjá sí ọ̀nà rẹ̀ ń ọ̀nà ló jáde sí Lípàkálà.
Ẹ wò.
Ó gba ọ̀nà ń gba odò sídà kọjá. Ó gba Rainbow kọjá níbi ọjà odò sídà ń dé ìkóríta oríta mẹ́rin Lípàkálà ń Ibẹ̀ ń burú jà Kò dáa rárá rárá.
Lípàkálà. gan.
Kí alága ìjọba àbílẹ̀ ìlú Ondo, l'Ondo West, ní ìwọ̀ oòrùn Ondo, alága ìjọba àbílẹ̀ akéésì yín, kò ní sú yín, kò ní rẹ̀ yín o.
Àmín Àmín Elédùmarè.
Ọkọ ọba, àdá ọba kò ní sá yín lẹ́sẹ̀.
Àmín, àmín, àmín.
Rainbow kò dáa rárá o. Láti òkè sídà tó kọjá sí ààfin ọba, kọjá sí Lípàkálà, ibẹ̀ wọn ò dáa rárá rárá.
Kódà.
Ẹlẹ́sẹ̀ ó tiro tẹ́lẹ́sẹ̀ bá kọjá ńbẹ̀, àwọn ọlọ́kadà gan àtòrímọ́rúwá wọ́n ń jìjàkadì níbi láti kọjá ni.
Gan.
Kò ní í sú yín, kò ní í rẹ̀ yín.
Àmín
Bó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, ibi tá a ti yà ní gbogbo agbègbè bẹ̀rùn, a fi sí ojú òmùmọ̀wòrán wa kíjọba kó lè rí ojú òní ti ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín Elédùmarè.
Ó dáa, a máa ṣẹnu ní déédéé síbí níbi tí adé yìí. Bóyá ẹ fẹ́ pè wá lẹ́yìn tá a bá parí ètò yìí tán, nọ́mbà wa ní lọ lójú ìwòran yín ní tí ẹ lè pè wá sí. Bó sì jẹ́ àtẹ̀jíṣẹ́ orí aago, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ síbẹ̀. A sì gbọ́ àròyé yín, a sì fi tó ìjọba létí. Àjọṣepọ̀ wo ní bàjẹ́.
Àmín Elédùmarè.
Ọmọ Ọdúnládé, Wọ́n ní kéèdú òpọ̀ Ṣókí báyìí ni ọbẹ̀ oge ìpéǹpéjú làlá fìlà.
Èmi nu. Lọ.
Bó bá sì kọjá ìpéǹpéjú, ó ti di bàbá ṣé ò sí. Ẹja máa ṣẹ́ omi mu lórí ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá fún tòní. Àìbámọ̀ bóyá ẹ fẹ́ ṣe ìpolówó ọjà, ẹ fẹ́ ṣèkéde, ẹ fẹ́ ṣèpolongo lọ́dọ̀ yín, ká máa júwe iléeṣẹ́ yín, ntẹ́ ń ṣe mẹ́ tó lè ṣe àǹfààní fún aráàlú, ká máa polówó rẹ̀ fún gbogbo èèyàn kí ajé kó máa bugbá yín jẹ. Ẹ̀yin lè láǹfààní àti pè wá sórí nọ́mbà tọ̀dọ̀ wa. Nọ́mbà tí ń lọ lójú òmùmọ́wòrán yín ní kẹ́ ẹ pè wá sí lẹ́yìn ètò yìí ní o. Àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Jẹ́ ká máa bá tiwa lọ fún tòní.
Ẹ̀yin aráalé, mo lérò pé ẹ ti gbádùn gbogbo lábala lábala táwọn máa yín kó wá tí a kó wá fún yín lónìí. Ẹ̀ ṣe lábala ìròyìn ọ̀sẹ̀, àárín ọ̀sẹ̀, Àbí ǹjẹ́ o mọ̀ Ṣe tàbá abala bí tó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n, abala létí ọ̀fẹ́ níbi tí wọ́n ti láǹfààní láti sọ èrò ọkàn wọn fún ìjọba, ìyẹn náà ń kọ́.
Àárín ọ̀sẹ̀. Abala ǹjẹ́ o mọ̀ òṣèré rẹ.
Kẹ́ má dẹ̀ gbàgbé, àǹfààní wà fún yín láti ṣe ìpolówó ọjà yín. Tẹ́ bá sì ní ohun tó ń dùn yín lọ́kàn, àwọn nọ́mbà tí ẹ̀ ń wò lójú ìwòran yín yìí ní kẹ́ ṣe kí ni kẹ́ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́. Lágbára Elédùmarè, lọ́sẹ̀ tó ń bọ̀, àwa náà lẹ́ẹ̀mọ́ rí lórúkọ Jésù. Lágbára Ọlọ́run, ojú tẹ́ fi ń wò wá kò ní í fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di lágbára Elédùmarè. Bàbá JP.
Ó dáa, lórúkọ àwọn lọ́gàá lọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa Stephen Adéwálé, lórúkọ olóòtú ètò wa ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀, lórúkọ ọlọ́wọ́ bọ́tìní wa Fubara Déédéé, ńlẹ̀mí Cephas Olúwafẹ́mi ọmọ Akérèdọ́lù, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan, èmi làkànní olóhùn iyọ̀ ni mo fi ń wí pé bólúwa bá fẹ́, ọ̀sẹ̀ tí ń bọ̀ lápàdé lórí ètò yìí o. Èmi làkànní ikọ̀ ọmọ olókun ọ̀la, ọmọ agbádégẹṣin, orí adẹ́nìran bàbá mi lẹ́fọ̀n àlàyé ayọ̀ láfi bára wa pàdé.
Bẹ́ẹ̀ ni, èmi náà sì ni ọmọ yín tó ṣatachata, ọmọ yín tó pẹ́pẹ́ dẹ̀ mọ́ mo ṣe máa fún yín. Èmi ni Mercy ọmọ Ọdúnládé. Lágbára Elédùmarè, á tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Àní ó dìgbà.
Nínú oṣù yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlàáfíà, fún ojú rere.
Bẹ́ẹ̀ni, gbogbo àwọn nǹkan ìlànà pé ní orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ tí wọ́n ṣe ń gba ipò wọ́n kàn ká ó yẹ kẹ́ni ló ṣe iṣẹ́ yìí.
ló yẹ ká máa yọjú sí. Wọ́n máa ń pèsè àwọn ìṣọ́ fún àwọn ọmọ.
Ọjọ́ kejì ẹ̀ lè gbóhùn ẹ̀ mọ́. This is not a talk after party.
Ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Kẹ́ má ṣe gbàgbé wípé àwọn orílẹ̀-èdè.
Àmọ́ ohun tó ń ṣe rárá o. Wọ́n ṣe àwọn kan gbé, wọ́n kàn jẹ́ kí gbogbo ṣáà máa lọ kó máa lọ.
Ó ti ṣẹlẹ̀ ní ìjọ kan tí mọ́tò mi jóná, ó jóná lálẹ́, mo dẹ̀ sì lọ dẹ́rìn pa àwọn èèyàn ní alẹ́ ọjọ́ yẹn.
Bá jẹ́ ní òkè òkun àbí ní ilẹ̀ àgbáyé, ẹ̀tọ́ ìjọba àkọ́kọ́ ni wípé láti rí wípé ètò ààbò tó péye wà fún ará ìlú.